Tá a bá mọ ìhà tí Ọlọ́run kọ sí wa àti ojú tí Ọlọ́run fi ń wò wá, kí ni nǹkan tí mo sọ pé yóò ṣe o? Yóò máa jẹyọ nínú èrò wa àti wípé yóò máa jẹyọ nínú ìhùwàsí wa. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa gẹ́gẹ́ bí ọmọ yín láti jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tó ń gbénú ọ̀rọ̀ yín àti agbára tó wà nínú ẹ̀ láti lè sọ wá di olùṣe rẹ̀. A gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ ṣí ọkàn wa payá, Olúwa ẹ ṣí wa ní ojú ẹ̀mí, ṣí wa ní etí ẹ̀mí. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí ìgbàgbọ́ wa ó ru sókè kó fẹsẹ̀ rinlẹ̀, ká sì ní agbára àti okun láti rìn gẹ́lẹ́ bí ìfẹ́ yín ti fẹ́. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Ní wákàtí ọ̀wọ̀ yìí, a ó mú ẹ̀kọ́ yìí wá sí ìparí lónìí. Ẹ̀kọ́ tá a pè ní májẹ̀mú méjì. Láti bí ọjọ́ 15 láti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yẹn. Nítorí náà àwọn ọ̀rọ̀ ìparí kan wà tí mo fẹ́ sọ fún wa, pàápàá jùlọ lórí májẹ̀mú yìí. Àpábánbárí ẹ̀kọ́ yìí, èròǹgbà wa nínú ẹ̀kọ́ yìí ó ní pé ká lè mọ̀ gẹ́gẹ́ bí a ṣe ní àǹfààní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, àti pé ká lè mọ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́ ẹni tó bá ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, ká lè mọ̀ irú ìbáṣepọ̀ tó wà láàárín àwa àti Ọlọ́run. Nítorí pé ìrírí èèyàn nínú bíbá Ọlọ́run rìn ó ní í ṣe pẹ̀lú òye wa nípa ìbáṣepọ̀ ta ní pẹ̀lú Ọlọ́run. Ìyẹn ni pé ojú ta fi ń wo Ọlọ́run ó ṣe pàtàkì láti lè mọ̀ bó ṣe yẹ ká rìn nínú ọ̀nà rẹ̀. Táwa náà bá sì mọ ìhà tí Ọlọ́run kọ sí wa tàbí ojú tí Ọlọ́run fi ń wò wá, yóò ṣàǹfààní fún ìgbésí ayé Kìrìsìtẹ́nì wa. A rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ ńgbà mìíràn tí a bá fẹ́ mọ ojú tí èèyàn kan fi ń wò wá, a máa ń béèrè ìbéèrè lọ́wọ́ wọn wípé ìhà wo lẹ kọ sí mi tàbí kí lẹ rò nípa mi, níwọ̀n ìgbà tó jẹ́ wípé ẹ ti mọ̀ mí fún bí ọjọ́ mélòó kan báyìí. Inú wa sì máa ń dùn láti gbọ́ látọ̀dọ̀ àwọn èèyàn pé kí bóyá nǹkan tí wọ́n rò nípa wa, pàápàá jùlọ tó bá jẹ́ pé àwọn tó ṣe pàtàkì, ẹni tó ṣe pàtàkì nínú ayé yìí ni, àtẹni yẹn bá sọ̀rọ̀ nípa wa, a ó fẹ́ mọ nǹkan tí ẹni yẹn rò nípa wa. Mélòó mélòó wá ní Ọlọ́run, ẹni tó yẹ pé òun ló dá wa, kò ń ṣe bẹ́ẹ̀ nìkan, ẹni tó jẹ́ pé òun ló rà wá padà, ẹni tó jẹ́ pé ìgbésí ayé wa ọwọ́ rẹ̀ ló wà. Mélòó mélòó ni ó ṣe pàtàkì fún wa láti mọ nǹkan tí Ọlọ́run rò nípa wa. Ǹjẹ́ sì mọ̀ wípé láti mọ nǹkan tí tá a bá fẹ́ mọ nǹkan tí ènìyàn rò nípa wa, kí ni nǹkan tá a ṣe? Òun ni wípé ẹ ṣe mọ̀ pé àní gbé bóyá ẹ̀rọ ẹ̀yìn tí wọ́n fi máa ń wo inú èèyàn láti wo ọkàn wọn wípé kí ni ẹni yìí rò nípa mi, òkun ṣe bá ṣe ṣe nìyẹn. Kí ni nǹkan tá a ṣe? A ó gbọ́ nǹkan tí ẹni yẹn sọ. Ìyẹn ni wípé ọ̀rọ̀ ẹnu ẹni yẹn nípa wa, òun ni yóò fi hàn wá nípa nǹkan tó jẹ́ èrò rẹ̀ nípa sí wa. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni tọlọ́run rí. Ọ̀rọ̀ Ọlọ́run òun ni èrò Ọlọ́run. Ṣé mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ wa tó jẹ́ wípé a ti máa ń tẹ̀lé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì tí mo máa ń ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà, mo máa ń tẹnumọ́ nǹkan yẹn, gbólóhùn tí mo máa ń tẹnumọ́ jù ni wípé ọ̀rọ̀ Ọlọ́run òun ni èrò Ọlọ́run. Ó yẹ ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ pé ọ̀rọ̀ Ọlọ́run ni èrò Ọlọ́run. Ìyẹn ni wípé nǹkan tí Ọlọ́run tó jẹ́ ìrònú Ọlọ́run, ìhà tí Ọlọ́run kọ sí ohunkóhun nínú ayé yìí, ọ̀rọ̀ rẹ̀ òun ni èrò rẹ̀. Ìyẹn ni wípé tá a bá fẹ́ mọ̀ nípa ìhà tí Ọlọ́run kọ sí wa, tá a bá fẹ́ mọ̀ nípa ìhà tí Ọlọ́run kọ sí àwọn tí ò tí ì gbàgbọ́, tá a bá fẹ́ mọ̀ nípa ìhà tí Ọlọ́run kọ sí oríṣiríṣi nǹkan tá a bá fẹ́ mọ̀, ìhà tí Ọlọ́run kọ, nǹkan tó jẹ́ èrò Ọlọ́run nípa yẹn, ẹni tí àwọn elédè Gẹ̀ẹ́sì máa pè ní opinion. Wọ́n á ní pé kí ni opinion Ọlọ́run nípa nǹkan báyìí báyìí báyìí, inú ọ̀rọ̀ rẹ̀ la ó ti rí. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni èrò rẹ̀ nípa wa, inú ọ̀rọ̀ rẹ̀ la ó ti rí. Ẹlò ìgbà tá à ń ṣe ẹ̀kọ́, tá à ń bá ẹ̀kọ́, tá à ń ṣe ẹ̀kọ́ yìí lọ, èèyàn kan béèrè ìbéèrè kan lọ́wọ́ wa. Ó ní pé ìgbà wo lẹ́ bẹ̀rẹ̀ sí kọ́ wa ní bá a ṣe takété fún ẹ̀ṣẹ̀? Ẹni yẹn béèrè bẹ́ẹ̀. Mo sì rẹ́rìn. Ìdí ẹ̀ tí mo fi rẹ́rìn ni wípé ẹ mọ̀ wípé nǹkan tá à ń kọ́ yìí, ọ̀nà tẹ́ ń fi ń ta kété sẹ́sẹ̀ nìyẹn, èròǹgbà ẹ̀ nìyẹn. Ìdí ẹ̀ ò ní wípé ṣé rí tá a bá mọ ojú tọ́lọ́run fi ń wò wá, a ó mọ bó ṣe ká gbé ara wa. A tá bá mọ ipò tí Ọlọ́run fi wá sí, fún àpẹẹrẹ ní ìsinsìnyí, mọ̀ pé nínú ayé yìí, kéèyàn tí wọ́n bá bí èèyàn sínú ìdílé ọba tàbí ìdílé àwọn tó lówó tó lọ́lá tí wọ́n rí ṣe, tí wọ́n jẹ́ èèyàn ńlá ní àwùjọ, tó sì jẹ́ wípé ẹni yẹn ò mọ̀, tó pé àti kékeré ni wọ́n ti gbé kúrò, wọ́n á gbé lọ sí ọ̀dọ̀ àwọn tó jẹ́ wípé wọ́n kúṣẹ̀ gidigidi gan bí èkúté ṣọ́ọ̀ṣì ni, tó jẹ́ wípé wọ́n tiẹ̀ ń wọ́n àti rí oúnjẹ òòjọ́ gan ó nira fún wọn.
Tó yẹ pé ọ̀dọ̀ wọn ni wọ́n gbé sí, ó dẹ̀ dàgbà síbẹ̀ láti kékeré. Ṣé ẹ mọ̀ wípé ìrònú ẹ̀ kò ní jọ ìrònú ẹni tó wá láti ìdílé olówó? Ẹ sì mọ̀ wípé ìrònú ó ní gbòǹgbò ìhùwàsí. Ìyẹn ni wípé láti hùwà, ìwà tí a hù, bóyá ìbáṣepọ̀ wa pẹ̀lú àwọn ènìyàn ni o, bóyá nǹkan tá à ń rò nínú wa ni o, bóyá nǹkan tá à ń sọ jáde lẹ́nu wa ni o, ó ní í ṣe pẹ̀lú bá a bá ṣe máa ń ronú tàbí ojú tá a bá fi ríra wa. Irú ẹni bẹ́ẹ̀ ó lè má lọ léèwé, bóyá kò rówó lọ léèwé. Irú ẹni bẹ́ẹ̀ ó lè gbé oúnjẹ gan kó máa jẹ ní ẹ̀gbẹ́ títì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kó máa ṣe àwọn nǹkan tó jẹ́ wípé ẹni tó bá wá láti ilé ènìyàn ńlá láwùjọ kò ní ṣe. Ṣùgbọ́n ọjọ́ tí wọ́n bá wá sọ fún un, bóyá èèyàn kan ti ń wá káàkiri pé "Ah, níbo lẹni yìí wà, níbo ni ọmọ yìí wà, ó ti wá dàgbà sókè báyìí." Àwa sọ fún un wípé "Ah, kò yẹ kó rí báyìí, ìdílé olówó ló ti wá, ìdílé àwọn tí ó lọ́lá ló ti wá. Ah, bàbá rẹ̀ ló mà lórúkọ láwùjọ, òun ni ẹni báyìí báyìí báyìí, òun ló wà nípò báyìí báyìí." A ó rí i pé ojú tẹ́niyẹn ó fi máa wòra ẹ̀, tẹ́niyẹn bá ti gbàgbọ́ nínú nǹkan tí wọ́n ń sọ ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ lè máa gbàgbọ́. Tẹ́niyẹn bá gbàgbọ́ nínú nǹkan tí wọ́n ń sọ, ojú tẹ́niyẹn ó fi máa wòra ẹ̀ yóò bẹ̀rẹ̀ sí yàtọ̀ bí "Ah, àṣé báyìí ni mo jẹ́, ah, àṣé báyìí ni mo jẹ́." Tó bá wá di pé ipò tí ó wà yẹn, ipò tó náà wà láwùjọ yẹn, tó ti jẹ́ pé ó ti gbà á gbọ́ bí wọ́n ṣe sọ fún un, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Ò ní pé a ó rí i pé ìhùwàsí ẹ̀ ó bẹ̀rẹ̀ sí yàtọ̀, kò ní hùwà bó ṣe ń hùwà tẹ́lẹ̀ mọ́. Ìdí ẹ̀ nìyẹn tá a fi sọ pé tá a bá mọ ipò tá a wà níwájú Ọlọ́run, àwọn nǹkan kan wà tó jẹ́ ipá ń ṣe tá à ní ṣe mọ́. A ó sì sọ̀rọ̀ nípa ẹ̀ nítorí pé nínú ẹ̀kọ́ tó ń bọ̀, nínú ẹ̀kọ́ tá a bẹ̀rẹ̀ lọ́la tá a pè ní ìdánwò àti ìdojúkọ, ẹ̀kọ́ nípa ìdánwò àti ìdojúkọ, a ó sọ bí èèyàn ṣe ń sá fún ẹ̀ṣẹ̀ lọ́pọ̀lọpọ̀ tó jẹ́ wípé yóò fẹ́ sú àgàn nígbà tó bá bẹ̀rẹ̀ sí sọ, tá a bá bẹ̀rẹ̀ sí sọ nípa ẹ̀. Ṣùgbọ́n ọ̀nà tí àwọn àpòsólì Kristi pàápàá jùlọ tí wọ́n máa ń gbà láti ṣe ìkọ́ni wọn ò ní pé wọ́n kọ́kọ́ sọ fún wa nípa ẹni tá a jẹ́ nínú Kristi, ẹni tí ipò tí Ọlọ́run ti fi hàn, tó ti fi wá sí látàrí oore ọ̀fẹ́ tó wà nínú Kristi. Tá a bá tán bá ti wá sọ yẹn tán, wọ́n wá bẹ̀rẹ̀ sí í sọ fún àwọn ènìyàn nípa wípé látàrí ipò tí ẹ wà yìí o, ipò títún tí ẹ wà nínú mọ̀lẹ́bí Ọlọ́run yìí o, báyìí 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 ló ṣe kẹ́ máa hùwà. Nítorí wípé tí wọ́n bá tẹ̀sí, tí wọ́n bá Kẹ́hìndé sọ nípa nǹkan tó yẹ kí wọ́n ṣe àti nǹkan tí wọ́n ò gbọ́dọ̀ ṣe, kí wàá ní ìyàtọ̀ náà nínú àti òfin Mósè? Nítorí pé nǹkan tó òfin Mósè ń ṣe náà nìyẹn wípé ìwọ kò gbọ́dọ̀ ṣe báyìí, ìwọ kò gbọ́dọ̀ ṣe. Ṣùgbọ́n lábẹ́ májẹ̀mú tuntun rárá, a kọ́kọ́ sọ fún wa nípa ipò tí a wà níwájú Ọlọ́run kó lè yé wa ìdí ẹ̀ tá a fi ń fún wa ní àwọn ìlànà tí à ń fún wa nípa nǹkan tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí onígbàgbọ́ àti nǹkan tí ò yẹ ká ṣe gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ní àkótán, ẹsẹ̀ Bíbélì kan wà tí mo fẹ́ tọ́ka sí. Ẹ jẹ́ ká wo ìwé Hébérù orí 10. Ìwé Hébérù orí 10, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 19. Ó ní pé ará, ǹjẹ́ bí a ti ní ìgboyà láti wọ inú ibi mímọ́ nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù, nípa ọ̀nà títun àti ààyè tí ó yà sí mímọ́ fún wa, àti láti kọjá aṣọ ìkélé nì, èyí nì ara rẹ̀. Ṣé ẹ mọ̀ pé Jésù Kristi kó tó lọ sórí igi àgbélébùú, ara nǹkan tó sọ fáwọn ọmọ ẹ̀yìn rẹ̀ òun ni wípé ó ní pé èyí ni ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú tuntun. Ìyẹn nínú ìwé Matthew orí 26 ló ti sọ fún wọn bẹ́ẹ̀. Ó ní pé èyí ni ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú tuntun. Pọ́ọ̀lù náà nígbà tó ń kọ̀wé sí àwọn ará Kọ́ríńtì nínú ìwé Kọ́ríńtì kìíní orí 11, ó tọ́ka sí gbólóhùn tí Jésù sọ yẹn náà nígbà tó ń sọ̀rọ̀ nípa májẹ̀mú tuntun èyí tí a ṣe nípa ẹ̀jẹ̀ Jésù. Kí ni nǹkan tí ìyẹn ṣe, báwo ló ṣe ṣe pàtàkì sí wa? Kí ni nǹkan tó já sí nínú ayé wa? Ó ní wípé ẹsẹ̀ Bíbélì sọ fún wa, ó ní pé a ní ìgboyà, kò sọ pé a ó ní ìgboyà, kò sọ pé àìbá kàn ní ìgboyà, kò sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n jẹ́ ká mọ̀ wípé tá a bá ń bọ̀ níwájú Ọlọ́run ní wákàtí ọ̀wọ̀ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, a ti fún wa ní àǹfààní láti súnmọ́ Ọlọ́run pẹ̀lú kíni? Pẹ̀lú ìgboyà. Kò sọ wípé pẹ̀lú ìgbéraga, kò sọ wípé pẹ̀lú agbárí, pẹ̀lú ìgboyà ló sọ. Ìyẹn ni wípé ìgboyà yìí, ìgboyà wa ó dúró lórí iṣẹ́ tí Jésù Kristi ti ṣe. Àwa tá a bá gbọ́ àwọn ẹ̀kọ́ tó ti kọjá, nǹkan tí mo ń tẹnumọ́ jù òun náà ni iṣẹ́ àṣeparí. Ìyẹn ni pé iṣẹ́ tí Jésù Kristi bẹ̀rẹ̀ tó ṣe tó sì parí. Ní orí igi àgbélébù Jésù Kristi sọ, ó ní pé ó parí. Ìyẹn ni wípé ó ti gbogbo àwọn nǹkan tí ó jẹ́ ìlérí Ọlọ́run ó ti wá sí ìmúṣẹ látàrí ikú àti àjíǹde rẹ̀.
Nítorí náà, nípasẹ̀ èyí ni a fi ní ìgboyà. Nítorí pé téèyàn bá ní ìgboyà níwájú Ọlọ́run, ìbéèrè kìíní tó yẹ ká bi wa léèrè ni pé kí ni nǹkan tó fún wa ní ìgboyà? Ṣé iṣẹ́ ọwọ́ ara wa ló fún wa ní ìgboyà ní? Rárá, nítorí pé kò sí bí a ṣe lè ṣe tó wọ́n ní pé àìmọ̀ so mọ̀ sí èkétí eku má jóná. Nítorí pé kò sí bí a ṣe fẹ́ hùwà dáadáa tó yẹ wípé látàrí ìwà wa ni ó fún wa ní ìgboyà níwájú Ọlọ́run. Rárá àti rárá. Nǹkan kan wà tí Ọlọ́run ti tẹ́wọ́ gbà. Kí ni nǹkan tí Ọlọ́run tẹ́wọ́ gbà? Jésù, Ọlọ́run sọ fún Jésù Kristi, ó ní pé èyí ni ọmọ mi, ó ní èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Nǹkan tí Ọlọ́run sọ fún Jésù ní ẹ̀ẹ̀mejì ló sì sọ. Ó sọ nígbà tí à ń baptisi Jésù, tí Jòhánù tó ń baptisi Jésù ní odò Jọ́dánì. Ó tún sọ lórí òkè yìí padà nínú ìwé Mátì orí 17 náà. Nítorí náà, nǹkan tí tọ́lọ́run tẹnumọ́ ni wípé òun ti tẹ́wọ́ gba Jésù gẹ́gẹ́ bí àyànfẹ́ ọmọ. Kí ni nǹkan tí yẹn túmọ̀ sí? Ó ní wípé iye àwa tá a bá wà nínú Kristi náà, bí sọ pé ẹnikẹ́ni tó bá wà nínú Kristi ó ti di ẹ̀dá tuntun. Nítorí náà, ẹni tó bá ti gbàgbọ́ nínú Kristi ó wà nínú Kristi. Ẹni tó bá wà nínú Kristi náà, á jẹ́ wípé kí ni o, inú Ọlọ́run dùn sí wa gidigidi. Tá a bá mọ ìhà tí Ọlọ́run kọ sí wa àti ojú tí Ọlọ́run fi ń wò wá, kí ni nǹkan tí mo sọ pé yóò ṣe o? Yóò máa jẹyọ nínú èrò wa, àti wípé yóò máa jẹyọ nínú ìhùwàsí wa, yóò máa jẹyọ nínú bá a ṣe máa ṣe. Mo máa ń sọ wípé ẹnikẹ́ni tó bá jẹ́ kó gbọ́ nípa oore ọ̀fẹ́ Jésù Kristi, tó gbọ́ nípa oore ọ̀fẹ́ tí Ọlọ́run ní sí wa nípa ẹsẹ̀ Jésù Kristi, tó wáyé pé látàrí nǹkan tó gbọ́ yẹn ó wá tẹ̀síwájú nínú ìgbésí ayé ẹ̀ṣẹ̀, a jẹ́ wípé nǹkan méjì ló ṣeé ṣe kó ṣẹlẹ̀. Èkínní ni wípé bóyá ọ̀rọ̀ tó gbọ́ kò ń ṣe ẹ̀kọ́ tó yè kooro. Èkínní. Èkejì ó ní pé bóyá òun gan ò tí ì gba Kristi lólúwa àti olùgbàlà ẹ̀. Nítorí wípé ẹni tó bá gbọ́ ẹ̀kọ́ tó yè kooro nípa ọ̀rẹ́ oore ọ̀fẹ́, tó sì ti gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀, nǹkan tó túmọ̀ sí ni pé yóò ní ìfẹ́ Ọlọ́run lọ́kàn, yóò sì ní ìtara láti máa rìn ní ọ̀nà Ọlọ́run. Nítorí náà, nǹkan tí ó wà sọ́kàn ẹni yẹn kò ń ṣe pé ah, mo ti mọ̀ nípa oore ọ̀fẹ́ Kristi báyìí o, ó yá, ah, oore ọ̀fẹ́ wà, oore ọ̀fẹ́ ó bo ohun gbogbo mọ́lẹ̀, nítorí náà ẹ jẹ́ nǹkan tó bá wù mí mo lè máa ṣe. Ẹni tó bá yẹ pé èrò tó ní lọ́kàn ẹnìyẹn, ẹnìyẹn ò tí ì bá Kristi pàdé o. Ẹni tó bá bá Kristi pàdé á mọ̀ wípé oore ọ̀fẹ́ túmọ̀ sí wípé kò ń ṣe sí ọwọ́ ara wa la ó fi gbára wa sílẹ̀, àti wípé ní báyìí àti fún wa ní agbára láti rìn ní ọ̀nà tó wu Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tí inú Ọlọ́run dùn sí gidigidi. Ẹsẹ̀ Bíbélì yìí sọ, ó ní wípé nípa ọ̀nà títún, ọ̀nà títún òun náà ní nípasẹ̀ Jésù Kristi. Nítorí pé àwọn tó ń kọ́ sí ọ̀nà, àwọn ọ̀nà kan wà tó yẹ kí wọ́n máa ń rìn tẹ́lẹ̀, tí wọ́n sì máa ń rò wípé nípa àwọn ọ̀nà yẹn làwọn ò fi tẹ́ Ọlọ́run lọ́rùn. Ó wá ń sọ wípé nípa ọ̀nà títún, ó ní pé a ní, ẹ wo nǹkan tó tún sọ, ó ní pé nípa ọ̀nà títún àti ààyè tí ó yà sí mímọ́ láti kọjá aṣọ ìkélé nì. Kí ni ìtumọ̀ nǹkan tó gbólóhùn tó sọ yẹn? Ó ní pé láti kọjá aṣọ ìkélé nì. Ẹ rí i pé ibi tí mò ń ka ìwé Hébérù ni. Ìyẹn túmọ̀ sí wípé àwọn tí wọ́n ń kọ̀wé yìí sí Hébérù ni wọ́n, Júù ni wọ́n. Wọ́n mọ̀ nípa àgọ́, wọ́n sì mọ̀ nípa tẹ́ḿpìlì. Wọ́n mọ̀ pé nínú tẹ́ḿpìlì, ibì kan wà tá à ń pè ní ibi mímọ́ jùlọ. Kò sí ẹni tí wọ́n lórí láyà tí wọ́n bí dáa tó lè wọ̀bẹ̀, àyàfi olórí àlùfáà. Òun gan sì lélẹ̀ lẹ́ẹ̀kan péré lọ́dún ló lè wọ̀bẹ̀ láti rúbọ fún ẹ̀ṣẹ̀ tiẹ̀ àti àwọn ènìyàn, gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ fún wa. Nítorí náà, wọ́n máa ń fi aṣọ ìkélé bobẹ̀ ni, wọn ò kì í rí nǹkan tó wà níbẹ̀. Kò sí ẹnikẹ́ni, wọ́n ó bí wọn, wọ́n ó gbé ìgbésí ayé wọn, wọ́n ó sì kú láì mọ nǹkan tó wà ní ẹ̀yìn aṣọ ìkélé yẹn, nítorí pé a pè ní ibi mímọ́ jùlọ. Ìyẹn ń sọ nípa ó ń fi nǹkan tí wọ́n fi ń ṣàpẹẹrẹ ni, tí wọ́n fi ń ṣàpèjúwe ìwà láàyè Ọlọ́run, wípé kò sí ọ̀nà àti súnmọ́ Ọlọ́run pẹ́kípẹ́kí, a ò tí ì sí sílẹ̀ nígbà yẹn. Ṣùgbọ́n nígbà tí Jésù Kristi Olúwa wa, nígbà tó kú lórí igi àgbélébùú, nígbà tó sọ pé ó parí, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní wípé aṣọ ìkélé tẹ́ḿpìlì ó pín sí méjì. Kí nìyẹn ń sọ fún wa? Ó ń sọ fún wa wípé ní báyìí a ti ní àǹfààní láti súnmọ́ Ọlọ́run, wípé kò sí ìjà láàrin àwa àtọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nínú ìwàásù ìhìnrere, a máa ń pè ní iṣẹ́ ìránṣẹ́ ìbánilàjà. Ìyẹn ni wípé táwọn àwọn elédè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní reconciliation, wọ́n á ní ministry of reconciliation, iṣẹ́ ìránṣẹ́ ìbánilàjà. Ìyẹn ni wípé kò sí ìjà láàrin àwa àtọlọ́run. Kí nìyẹn ń sọ fún wa ni wípé inú Ọlọ́run dùn sí wa. Nítorí náà, ẹnikẹ́ni tí ò bá tíì wá sọ́dọ̀ Ọlọ́run nípasẹ̀ Kristi, àǹfààní lélẹ̀, àǹfààní lélẹ̀ láti ṣe bẹ́ẹ̀, nítorí pé Ọlọ́run ń ṣe Ọlọ́run tó ń bínú sí wa, Ọlọ́run tí inú ẹ̀ dùn sí wa. Ní díẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nǹkan tá à ń sọ, à ń pè ní ìròyìn rere, à ń pè ní ìyìn rere, wípé Ìjà ò sí láàrin àwa àtọlọ́run. Ọlọ́run ò bínú sí wa. Ọlọ́run ń pè wá ká gbàgbọ́ nípasẹ̀ Kristi, ká sì di ọmọ rẹ̀. Tó bá dọ̀la, a ó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ mìíràn. Jésù ni Olúwa.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.